Iná bá rọ́ mi, àgbàgbé ariwo tí ó pa.
Olómi bá gòkè àjà, olórí atólórí atókò alòlítà ànàmọ́tọ́gà àwùlá níkàwó.
Koríko dìde! Èrùwà dìde!
Ẹnìkan kò ṣe yín o, ẹ̀yin lẹ ń ṣera yín.
A ní àwọn babaláwo méjì ní Súnmisọ́lá wà báyìí. Wọ́n kàn gbà síra wọn, tẹ́lẹ̀ bá gba ilé àgbà ilé àgbà. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́, ó ti sú mi àbá.
Wàá mọ̀ pé ibi erin méjì bá ti jà.
Ẹ koríko obìnrin yóò fara gbá.
Ẹ̀yin ni koríko.
Ìyàwó tèmi ní ọ, èyí sí ìyàwó jáwé.
Ó dára.
Kí ló ń jẹ́ kádàrà? Kádàrà or no kádàrà, that is African mentality.
Gbogbo yín sì máa padà wá ṣèṣẹ̀ṣe lánàá.
Ẹ má gbàgbọ́ pé àjà gbé mi, àbólórí ibú ni àbí ẹ kíkiri ń ṣèpàdé yìí náà jà ẹ́.
Kò ní dáa fún ọ.
Kò ní yọ.
Wọ́n mi lójú wọ̀ mí sórí àpáàdì tó bá sojú dògiri tògiri ní í ṣe.
Àbórí yóò pè àpáàdì òṣìwò lẹ wá kiri, àpáàdì kan Jennifer tó bá sojú jọ ọmọ ghetto ni.
Súnmisọ́lá o, sáré tètè wá o.
Ṣé bí Súnmisọ́lá tí mo mú wá sọ́dọ̀ yín pé mo fẹ́ fẹ́ o, ìyàwó dàrú, tẹ́lẹ̀ ní fẹ́ bá mi ṣe nǹkan tí mo tún sanwó mo fún yín lówó. Ah, it's not good o. Ṣé babaláwo la fẹ́ pè yín àbójú àbóníṣìnà?
Ó wà bí ìjókòó mọ́ mi ni ó ń pariwo orúkọ mi.
Tó bá tásìkò tí ó lọ́kọ, yóò kúkú lọ́kọ.
Ìrẹ́lẹ̀ pa èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, kò lè ṣeé ṣe o. Igi ọmọ dálóko yóò para ilé àjà ó jì yóò gbèrò ọ̀nà. Àbò yóò torí ìkúnlẹ̀ yóò mọ̀ ọ̀rọ̀ kẹ́kẹ́kẹ́. Má tẹ̀sùn wọ́n ó gbádùn mi.